Irú ẹni bẹ́ẹ̀ kó máa retí pé ìwé àlùjánnà ń bẹ fún. Àwa ẹ̀dá náà ó sì máa rò pé lágbájá yìí ń ṣiṣẹ́ àlùjánnà lára wa. Ẹ jẹ́ yóò bá Ànábì wa Muhammad. Ẹni olówó tí ò rówó rẹ̀ ná sí di dáadáa, kò rí ná sí di ẹ̀sìn, kò rí ná fọ́mọ òrukàn, kò rí ná fúyàwó opó, kò rí ná fọ́lá àdúgbò, bẹ́ẹ̀ ni ò tún wá sí Ọlọ́run, kò tún wá mà ní Muhammad. Ká wá sọ pé irú ẹni bẹ́ẹ̀ àlùjánnà wo la fẹ́ tọ́ka kó ń bẹ fún? Ó lówó lóòótọ́, ayé mà kó lówó. Ó lọ́lá lóòótọ́, ayé mà kó lọ́lá, ayé mà kó lépò. Àmọ́ gbogbo tó wá ní kò ṣàánú opó, kò ṣàánú ọmọ òrukàn, kò ṣàánú aláìní, kò ṣàánú ará àdúgbò. Bẹ́ẹ̀ ni òun Ọlọ́run sìn, bẹ́ẹ̀ náà ni òun máa Ànábì wa Muhammad. Káwa máa sọ pé irú ẹni bẹ́ẹ̀ àlùjánnà ti tọ́ sí, ó dijọ́ tó bá tó yí padà sí tọ́lọ́ tànàbí ká tó máa retí àlùjánnà lára irú ẹni bẹ́ẹ̀. Tálíkà tí ò lówó lọ́wọ́, tí ń fara gbolẹ̀ fọlọ́run, tó máa Ànábì wa Muhammad, tí ó sì wá sáré kọjá àlà tọlọ́run, kò sáré kọjá agbẹ́rin tànábì wa Muhammad. Kódà wọ́n wá gbọ́ wá sí àwọn ẹni Ọlọ́run pé ayé gba jẹ́jẹ́, ní wá sí jẹ́jẹ́ pẹ̀lú òṣì tí ń bẹ lára rẹ̀, pẹ̀lú àìní tí ń bẹ lára rẹ̀. Bẹ́ẹ̀ náà ni ò tayọ àlà Ànábì wa Muhammad. Ó dẹ̀ ń sẹ̀sìn ékèrún dédé. Irú ẹni bẹ́ẹ̀ kí làwa náà kò níwájú Ọlọ́run àtànábì wa Muhammad? Káwa náà kọ́kọ́ ta ayé máa dájú ara wa. Bàbá wa sọ pé kò sí ìdájọ́ ẹnìkan lọ́wọ́ ẹnìkan, káwa náà máa wá wò pé ẹni ó sin lọ́hùn ìjà lè fi wẹ́ni tí ó sin lọ́hùn bá lè sọ fún Ànábì wa Muhammad. Káwa fi afọ́jú káwa fi wé ẹni tí ò fọ́jú, sáà lè fi adití wé ẹni tẹ́tí rẹ̀ òdi, sáà lè fi ẹni tó ní làákàyè wé ẹni tí ò ní làákàyè, ẹni tí ń kírun wákàtí 5, ẹni ó máa sìkò àwẹ̀, ẹni ó máa sìkò pé wọ́n tajà, ẹni ó máa sìkò pé àsìkò tá a fọjà lẹ̀ kírun wà. Ẹlòmíì ń bẹ tó já pé Ọlọ́run dá nínú èèyàn, kò sí làákàyè, bá a bó kírun Ọlọ́run ní tí ó fi ṣe, bó gbààwẹ̀ Ọlọ́run ní tí ó fi ṣe, nínú wọn òun ni wèrè wà. Ẹ jẹ́ yóò bá àlẹ́ Muhammad. Kì í ṣe gbogbo alọ́ kádàrá tó ká kírun lóòótọ́. Ẹni ó ya wèrè lẹ́kẹ̀ wo ló fi kírun? Àmọ́ àwa tọ́lọ́ ń kùn lọ́pọlọ, tọ́lọ́ ń kùn ní lẹ́kẹ̀, tọ́lọ́ ń kùn ní mà, irú ẹni bẹ́ẹ̀ tí ò wá rọ́nà sí, irú ẹni bẹ́ẹ̀ tí ò mà Ànábì wa Muhammad, tó bá wá lówó, tó bá wá kọ́lé, tó bá wá nípò, irú ẹni bẹ́ẹ̀ kàmísìlì mẹ̀jìnnà àpò náà wéwèrè ni látara pé kò mọ́ lọ. Kí la fi ń pé wèrè pé kò lè kírun látara kọ́kọ́lọ́ rẹ̀ wò pé ń jásí bẹ́ẹ̀ ni Ọlọ́run bá bùn lówó tí ń gbatẹ́gùn Ọlọ́run sára. Gbogbo nǹkan tí èèyàn ti láyé ló wá gbèsè, kò wá rọ́nà sí, kò rádé Muhammad sí. Irú ẹni bẹ́ẹ̀ náà àlèkò náà ní wèrè, torí kò sí yàtọ̀ láàrin ẹni Ọlọ́run ṣe lóore tí ò mórí Ọlọ́run. Bàbá fún wèrè lásán ní ìsìn sóde dúpẹ́ yóò dàgbà lọ́wọ́ rẹ, wọ́n tún lọ bí tiẹ̀ mú. Gbogbo àwọn tọ́lọ̀ wá sóore fún, tá a wá ń fẹsẹ̀ gbá títì káàkiri, tá a wá rántí kọ́lọ́mọ bá padà wá bọ̀ wá bí kálukú wa léèrè owó wa, ọlá wa, ipò wa, gbogbo tá a ní láyé, tá a wá fi rọ̀ mọ́lọ́, tá a fi rọ̀ mọ́ Ànábì Muhammad, tá a wá mẹ́kọ́lọ́ ní wọ́n fi gbogbo tá a bá ní sí, káwa ló máa wá retí pé mo láàyè wa níwájú Ọlọ́run àti lọ́dọ̀ Ànábì wa Muhammad. Ẹ̀jẹ̀ ayé wa Ànábì dáadáa. Ó ní mo fi ní gbogbo àwọn tá a bára wa nínú ilé Islam, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A sì dúpẹ́ fún aṣáájú ayé, aṣáájú ọ̀run, Ànábì wa Muhammad. Mùsùlùmí láṣáájú tó dáa, Ànábì wa Muhammad. Ìkẹ́ lọ́lọ́run fi ṣe fáwa mùsùlùmí. Látara àkẹ́ ànábì, ẹni tí ò tí kí irun, tí ò tí gbàwẹ̀, tí ò tí mọ́lọ́run, Ọlọ́run á sì máa wá kẹ́ látara ọlá Ànábì wa Muhammad pé bó bá pẹ́ bóyá, bóyá yóò yí padà, bóyá yóò yí padà, tó bá ti yí padà, alihamudulilayi, tí ò bá wá yí padà, tó kú ìyàwó adúlọ́ Ọlọ́run jàmá. Àwọn tá a bá bára wa nínú ilé Ìsìlámù, kí lọ́lọ́run wá fẹ́ lára wa jàmá? Ó fẹ́ ká mú Ọlọ́run ọba wa'tasimu bihablillahi jami'an wa la tafarraqu. Ọlọ́run fẹ́ ká gbọ́ òkun mú dáadáa, ká gbọ́ òkun Ọlọ́run ọba ní sísìn mú dáadáa jàmá. Wala tafarraqu, èrò kíkí ká má jọ bọ́ mọ́ wa lọ́wọ́, báwo bá dé ká má jọ bọ́ mọ́ wa lọ́wọ́, tíṣẹ́ ẹni bá kalẹ̀ ẹ má jọ bọ́ mọ́ wa lọ́wọ́.
Ọ̀rẹ́ kún Islam, ó fi kápẹ́ yẹn jẹ́jẹ́ kún Islam, ó fi ojú àánú kún Islam, ó fi sùúrù kún Islam, ó fi ìwà kún Islam, ó fọ̀rọ̀ jẹ́jẹ́ kún Islam. Ànábì ó ṣe ní jàgídíjàgan, ànábì ilé yẹn kó nínú Islam, ànábì máa kó yẹn ní tó bá ní káwọn náà kẹ́kọ̀ọ́ látara Ànábì wa Muhammad. Ọlọ́ni àṣálẹ̀ rọ̀ṣọ́lẹ̀ ra mẹ́ta ní náà, mo rán ànábì Níkẹ́ fún gbogbo èèyàn, gbogbo àwọn tá à ń bẹ nínú Islam, ìkẹ́ náà ní káwọn náà jẹ́ fúnra wa. Kí Islam má tú sí ní Islam, kí Islam má ní Islam lára, kí Islam má fìtínà Islam, kí Islam má fọ̀rọ̀ Islam. Ẹjẹ́ àmọ̀ pé ìkẹ́ lọ́lọ́ sí Ànábì wa Muhammad fún wa, káwọn náà wá lè jẹ́kẹ́ láàárín ara wa. Ìkẹ́ lọ́lọ́ sí aṣáájú ẹ̀dá Muhammad líyò kẹsàn bí dúró bí ìdìbà látara kó lè jọba nínú ìnira òsì ni ó wá burú fọlọ́kọ́ ti bẹ ní Islam tó wà rẹ̀ nígbà tá a dánwò dé. Ó burú fẹ́ ní olọ́lá ti bẹ nínú Islam tẹ́sí ń pọ̀ ní bàbá àdínní ìyá àdínní tọ́ọ̀sì rẹ̀ ní kankan ràn lọ́wọ́ nígbà tí pọ̀jù dé bá. Ṣébi tí wọ́n pe ànábì Nìkẹ́ tí ó máa yọ ọmọ èèyàn kúrò nínú ìdààmú, yóò máa yọ ọmọ èèyàn kúrò nínú ìnira, yóò máa yọ ọmọ èèyàn kúrò nínú àìní ìfọkànbalẹ̀. Kí wá ló dé táwa ń pera wa ní Islam lẹ́nìí tó jásí pé lóòótọ́ là ń kírun, wọn sì bá ìkẹ́ ànábì lára wa? Ànábì yìí pààyàn lẹ́kọ̀ọ́, ànábì a máa pààyàn lẹ́rìn ni. Ẹ jẹ́ káwọn ló máa para wa lẹ́rìn, ẹni inú rẹ̀ bá dùn ká máa bí lè kódà bá àlè kó padà ṣe tó bá wọn náà nù. Ọlọ́run ó ṣe kọ́ tó ṣàdúrà fún inú náà ó dùn. Àṣàdà ọ̀rọ̀ mẹ́ta nínú kọ́bìnrin ó jẹ́ ìkẹ́ fọkùnrin, kọkùnrin ó jẹ́ ìkẹ́ fọkùnrin, ó láfilé pẹ́lẹ́sìn láfilé pẹ́lọ́dọ̀ láfilé pẹ́lọ́dọ̀ Ànábì wa Muhammad.
الله عليه وسلم.
Ìwọ tó olówó ní Islam tó láàánú ọtí pé o. Ààyè irun kíkí ọ̀tọ̀ ni o. Ààyè wáre ọ̀tọ̀ ni. Bó bá ṣe pé ìrun yìí lọ́lọ́run bá ń máa Ànábì wa Muhammad ni. Tó bá ṣe pé ìrun kíkí lọ́lọ́run bá pè fún ànábì Muhammad ni, gbogbo ẹni tí ò bá rí àlùjánnà jẹ jù láyé gbogbo àwọn tí yẹn náfìlà. Ọ̀gá lẹ́nu bí níbi náfìlà, máa wọ àbá mi títí báyìí, aláwọn ṣe náfìlà 100, àwọn ṣe náfìlà 200, kí ni tá à ń wá níwájú Ọlọ́run? Náfìlà tá a yàn tá a bá ṣe rí lọ́wọ́ wa. Wọ́n pààyàn lápásáyé, ìwọ ò lè jí. Bí wọ́n bá ní lágbájá bó ṣe rí lè láàbùrú, kò sáàbùrú fún wọn náà. Àmọ́ lẹ́yìn tó yẹ kó wọ́n ṣe pẹ́ ní burú ni ó ti dẹni burú lọ́dọ̀ wọn náà. Ṣé mùsùlùmí làwọn iná báyìí? Wọ́n ní lágbájá olè ní ìjó ti kásọ̀ rẹ rí. Wọ́n ní lágbájá, wọ́n ní màá ṣe sìnà púpọ̀ tó ti báyàwó rẹ̀ sùn rí. Wọ́n ní lágbájá oníjìbìtì ni tó ti lù ọ́ ní jìbìtì rí. Èyí tí ò wá sojú mùsùlùmí kí mùsùlùmí ó gbé dání, àbòsí ni wọ́n ń pè bẹ́ẹ̀, ànábì òsì lábòsí. Yàtọ̀ láyé ànábì wa Musa alayhi salatu wa salam. Mùsùlùmí ò yẹ kó wọ ẹ̀wẹ̀ lẹ́rù kó wá fa tiẹ̀ dání. Ọ̀rọ̀ tí ò bá kan mùsùlùmí kí mùsùlùmí ó má máa dá sí. Èyí tí ò bá sọ fún mùsùlùmí kí mùsùlùmí ó má máa sọ, èyí á máa ti di ọ̀rọ̀ lọ́rọ̀ sórí ibú. Wọ́n ní bàbá kan láyé ànábì Musa alayhi salatu wa salam. Wọ́n lóbìnrin táwọn wí yìí, wọ́n ló bí ọmọ mẹ́sàn-án ni wọ́n ló bí. Ọmọ mẹ́sẹ̀ẹ̀sán tí wọ́n sì lárábìnrin bí kò sí ọmọ ọkọ rẹ̀ nínú, kò sí kan ṣoṣo nínú ọmọ yìí lọ́kọ rẹ̀. Kò bí kankan fọ́kọ tó ń bẹ ní ẹ̀. Wọ́n lálẹ́ ló bí gbogbo ọmọ inú rẹ̀ yìí fún. Wọ́n wá lárábìnrin yìí kú. Pàtó jáde láyé sẹ́yìn náà sì máa ṣèlú àti wọ́n máa dá fẹ́ni ó bá ṣe sì náà. Wọ́n á níbi kí wọ́n rí mọ́lẹ̀ bí kí wọ́n dúró kópa. Wọ́n wá láyé ànábì Musa, wọ́n ní arábìnrin yìí. Wọ́n nígbà tó wá kú, wọ́n wá ní kí ànábì Musa kó má lè di òkú arábìnrin. Wọ́n ní kí wọ́n so okùn lọ̀pọ̀ mọ́ lẹ́sẹ̀, kí wọ́n máa wọ́ lọ sórí àtìtàn. Wọ́n kó arábìnrin yìí, wọ́n wá fokùn wọ́ lọ sórí àtàn. Wọ́n lórí àtàn, wọ́n lọ jù síbẹ̀. Ẹ̀yìn bá Ànábì wa Muhammad. Wọ́n lọ kó òkú arábìnrin síbẹ̀. Àwọn èèyàn wá kọjá lọ, wọ́n kọjá bọ̀, wọ́n rókù rẹ̀ pé arábìnrin ti kú. Ibi tó wá wáyé ò dáa, ibi tó ń gbé sí ò dáa. Ẹnìkan wá pàdé, wá wá dé díẹ̀, ẹnìyẹn wá ń dáhùn pé ẹni ó kú yìí, ẹ máa tó fa sábàbí ni pé ọmọ àlè ní gbogbo ọmọ mẹ́wẹ̀ẹ̀wá tó Wí fọ́kọ. Ọmọ mẹ́sàn-án ni wọ́n sì pè láyé àti bàbá ìmọ̀ ọlọ́mọ́sà jáde pẹ́. Àlàáfíà ọlọ́mọ́sà bá sọ pé pẹ́ fún yín. Àlámọ̀ yìí yóò ní ìdàrú láyé. Àlùbáríkà náà wà